Morceau est dédié à JC Côte d'Ivoire, le boucan qui est très très fort. Avec JC, ça marche toujours. Côte d'Ivoire, je suis un mon vieux père. On a Jésus de moyen. JC na Jésus de moyen. On a Jésus de moyen. Jebo de moyen. Jebo de moyen. Oh. Tinyo tí àwọn mú bóyá ní èmá dire. Tinyo tí àwọn mú danyàn pa èmá dire. Jésus de moyen. Jebo de moyen. Ọ̀bẹ tó má bilẹ̀. Mọ̀jẹ́ ọ̀bẹ tó má bilẹ̀. JC Côte d'Ivoire, ọ̀bẹ tó má bilẹ̀.
Kurang sedikit kalau di
JC Côte d'Ivoire, ọ̀bẹ tó má bilẹ̀. Eje nyima yi mɛ do de ma yo. Mọ̀jẹ́ mọ̀jẹ́ nyima yi mɛ do de ma yo. Làwọn do de ma yo. Làwọn do de ma yo. JC, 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 Côte d'Ivoire, ya, jẹ́wé àánú bá mẹ́fà, ọ̀nà, jẹ́wé ebile yi mẹ́fà o, jẹ́wé àánú bá mẹ́fà, JC Côte d'Ivoire, ọ̀dẹ̀ bìrẹ̀dì, jìlí, màgbọ́ ya wẹ̀wẹ̀, JC Gladion, màgbọ́ ya wẹ̀so, Côte d'Ivoire, màgbọ́ ya wẹ̀so, JC, lẹ́gbẹ́ ya dẹ̀, Côte d'Ivoire, lẹ́gbẹ́ ya tu.
Bersama saya Rauf di channel Pantai Gading. Kali ini saya sedang jalan-jalan di pusat perkantoran di negeri Côte d'Ivoire, tepatnya di Abidjan. Ini adalah suasana-suasana di negeri ini. Yang suasana seperti di perkantoran. Namanya Plateau. Plateau. Ini adalah pusat perkantoran negeri di Côte d'Ivoire, tepatnya di Afrika Barat. Oke, saya sekarang berada di jembatan penyeberangan antara Plateau dan Treichville. Suasana di sini, di negeri ini, kotanya sama juga dengan di Batam ataupun di Singapura ataupun di Johor, Malaysia. Kotanya berada di tepi selat-selat laut. Ternyata jembatan ini goyang juga kalau dilewati kendaraan-kendaraan besar. Ini salah satu alat transportasi laut di sini. Kalau kita bilang ini kapal feri atau speedboat. Baiklah, kita lanjutkan di video-video berikutnya. Sampai jumpa.